إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد رسول الله، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله من النار. Gbogbo jama, adúpẹ́ fọ́lọ́run, atọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run kó lọ lè bá aṣíwájú ọ̀gá wa Nabi wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run tí a ní kó bá Nabi, Ọlọ́run jẹ́ ọba ara ilé ẹ̀, kó bá wọn sọ̀hábà rẹ̀, kó bá gbogbo àwọn tó bá tẹ̀lé wọn pẹ̀lú dáadáa, kọ́lọ́run jẹ́ ọkàn àwa náà, kọ́lọ́run ọba balẹ̀kẹ́ ọlá sí àwa náà lẹ́ni rí, iṣẹ́ rí, ìwà rí, ọ̀rọ̀ rí, ìrìn rí, sísí rí, èyí téèyàn fi jẹ́ ní rí, Ọlọ́run kò fi rọ̀ wá lọ́rùn. Ìkẹ́ ìgẹ̀ náà, gbogbo àwọn tí ó wà lẹ́yìn tiwa náà, Ọlọ́run jẹ́ ọkàn wọn lópin ìgbà tí àwọn náà bá wà lórí dáadáa àti déédéé, kó máa wá lọ bẹ́ẹ̀ títí dọjọ́ ẹ̀san. Gbogbo ẹni tí ń gbọ́ mi ń tòsí àti níjìnà, mo fẹ́ kẹ́ màmá dájú èyí tí sòdodo ọ̀rọ̀ ní tírà Ọlọ́run, ìmọ̀nà tí ò ní dàrú láéláé, òun ni sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn méjèèjì ni nkí tá a bá pè lẹ́sìn tí ó bá ti lè lẹ́rìí inú tírà Ọlọ́run àbí kọ́ lẹ́rìí inú sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ìtí sẹ̀ríà Ìsìlámù pẹ̀lú ẹ̀, òun ni bídíà. Gbogbo bídíà wa ní ànú ni, gbogbo ànú wa ní kò síbi kan tí ó rìsọ́ọ̀tì sí tó ju iná Ọlọ́run ọba àlíkẹ́ abẹ́lọ́hún pẹ̀lú orúkọ ẹ̀tọ́ dáa jùlọ àti àwọn ìròyìn ẹ̀tọ́ ga jùlọ. Ọlọ́run bá wa pa náà adébọ̀rẹ́, kọ́lọ́n bá wa pa ẹbọ náà rẹ́, kọ́lọ́n bá wa rẹ bídíà Ṣètánì ńlẹ̀, kó sì bá wa gbé súnà Ànábì wa Muhammad ga. Ní àsìkò yìí pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀rọ̀ tí a fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run ọba nípa rẹ̀, òun ni ìkan nínú àwọn àwà tó já sí pé Ọlọ́run fún rẹ̀ kọ̀ ọ́, Ọlọ́run fún rẹ̀ ọkọ̀ ọyọ̀wọ́ ń bẹ̀ pọ́lọ́mọ èmi ewúrú wà yìí. Anabi sallallahu alayhi wa sallam ó sọ̀rọ̀ tó kúnná lórí ẹ̀ tí mùsùlùmí bá gbọ́ tí ó sá fún wa náà tẹ́fẹ́ tẹ́fẹ́ tẹ́fẹ́. Ìwà tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí kò ní í wà láwùjọ ọmọ èèyàn kí wọ́n gbádùn ayé ara wọn. Ìwà yìí kò ní í wà nínú mọ̀lẹ́bí kí mọ̀lẹ́bí ó tó. Ìwà yìí kò ní í wà láàrin ọkọ àtìyàwó káàrin wógún. Kọ́dà ìwà yìí ò ní í wà láàrin ọmọ sí bàbá, bàbá sọ́mọ, kálàáfíà ọjọba. Bàbá fi ìwà náà tó àdúgbò, àdúgbò ó dàrú. Bàbá fi tó local government yóò túká. Bàbá fi tó state wọn ní lálàáfíà. Tá a bá fi tó country, ìyà ó jẹ wọn, wọn làálàá sí. Ìwà tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ láàárọ̀ yìí, ìwà tó burú jáì ni, tí ó fẹ́ sí ti ọtún fẹ́ burú jù lọ tí ìbá ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Kọ́dà ara ìwà yìí náà, ara ẹbọ pẹ̀lú Ọlọ́run náà ni. Ẹni bá níwà yìí náà, tó níwà yìí náà, A máa kà kún pé òun náà ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Ikhwatal iman, ìwà wo la fẹ́ sọ? Olórí ò gbọ́dọ̀ ní ìwà tá a fẹ́ sọ, ọmọ ẹ̀yìn ò gbọ́dọ̀ ní ìwà tá a fẹ́ sọ yìí, baálé ilé ò gbọ́dọ̀ ní ìwà tá a fẹ́ sọ yìí, ẹni a bá fi jọba ìlú ò gbọ́dọ̀ ní. Njọ́ tó bá ní, olórí tó bá ní, ọmọ ẹ̀yìn tó bá ní, ẹni àfijọ́gá tó bá ní, ẹni tí ń tajà tó bá ní, kò ní sálàáfíà, kò ní sí dáadáa. Kí ni wà náà? Nù Lárúbáwá wọn a máa pè wà náà ní dhulmu, àbòsí. Kódà ó kọ́ tí Lárúbáwá ń pè tí padà ṣàlàyé lórí ẹ̀, ó tó bí mẹ́ta, ó tó mẹ́ta. Àmọ́ ó kọ́ tí Yorùbá ń pè ní àbòsí. Kí ni ń jẹ́ àbòsí gan? Lórí ọ̀rọ̀ tọ́pìkì àbòsí yìí, mo fẹ́ yán kókó ọ̀rọ̀ bíi márùn-ún. Àkọ́kọ́, kí ni ń jábòsí? Ẹlẹ́ẹ̀kejì, àwọn okọ̀ wo làbòsí tún jẹ́? Kí sì níyàtọ̀ okọ̀ ọ̀hún láti ibì kan síbì kan? Ọ̀rọ̀ di méjì. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta, ewu gan tí ń bẹ fábòsí. Ní bá ń ṣàbòsí, ewu tí ó rí. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin, ìyàwó ní ń bẹ fún ẹni tí ń ṣàbòsí, ìyà tayé, ìyà tàlkìyàmà. Nípa ọ̀rọ̀ mi yín wàá sọ àníwá òdhulm, oníranran àbòsí tí ń bẹ. Àmọ́ kí n gbé láti nọ́mbà 1 tá a pè ní tàrífù dhulm. Kí là ń pè lábòsí? Ní tá à ń pè lábòsí ni wadi òṣè fi ghairi mahallihi, ká gbé nǹkan síbi tí kì í ṣe àyè rẹ̀. Ní tí a ń pè lábòsí nù, ká gbé nǹkan síbi tí kì í ṣe àyè rẹ̀. Nínú definition mi, wọ́n a máa pè ní at-tasarrufu fi milkil ghayr wa mujawazati alhad. Kí la ń pè ní at-tasarrufu fi milkil ghayr? Kọ́ ọ máa lọ sọ láǹbi tí ó kàn ọ́, ní tí èsè tiẹ̀, kọ́ ọ máa ṣe tó wọ̀ mbẹ́, kọ́ ọ máa lọ dáwọ́lé ní tí èsè tiẹ̀, kó o sì máa kọjá àlà rẹ̀, kọ́ ọ máa kọjá àlà rẹ̀. Ṣe rí ìdàkejì tí wọ́n ń pè tá a bá lábòsí? Ìdàkejì ẹ̀ ní déédéé, ìdàkejì ẹ̀ ní déédéé. Wọ́n yọ̀rọ̀ kan jẹ́ òní, déédéé yàtọ̀ sí ọgbọọgba o. Déédéé là ń sọ, kì í sọ ọgbọọgba. Pẹ̀lú tàrífù ta fún àbòsí yìí, ní tí ń jẹ́ àbòsí ni kéèyàn kọjá àlà rẹ̀. Lápèjúwe, èmi mo nílẹ̀ láti bíi sí bíi, ilẹ̀ mi gbé láti bíi, tá a bá wọ̀n ó jẹ́ 60 láti bí sí bí. Kí n wá fẹ́ kọ́lé, kí n wá mú ẹsẹ̀ kan kún nínú tọ́wà níwájú yìí, mo ti kọjá àlà mi, mo ti bọ́ síbi àlẹ́ lòmíì. Sẹ́ẹ̀rẹ́ nu èyí tí mo mú kún yẹn, òun ni pé mo ti kọjá àlà. Èyí tí mo mú kún òun ní ń jábòsí, torí mo ti kọjá àlà mi, mo ti bọ́ sínú àlẹ́ lòmíì, mo ti ń dá mi bíra níbi tí èsì nǹkan tèmi. Ntọ́ yẹ kí n fún yẹn kí n má fún, àbòsí ni. Ntọ́ yẹ kí n fún yẹn kí n má fún, àbòsí ni. Nínú àbòsí, ẹni tó yẹ kí n gbé nǹkan lé lọ́wọ́ kí n gbé fẹ́lòmíì, àbòsí ni. Sẹ́ẹ̀rí gbogbo ń tá a bá tò tí kì í ṣe déédéé, tí déédéé ò sí ń bẹ̀, gbogbo ẹ̀ ní jábòsí, gbogbo ẹ̀ ní jábòsí, gbogbo ẹ̀ ní jábòsí. Sẹ́ẹ̀rí ìrìn àbòsí yẹn ń padà bọ̀ wá sọ́wọ́. Àmọ́ ó kọ́ mẹ́ta ní jẹ́, mo ti bọ́ sọ́tọ́bìkì ẹlẹ́ẹ̀kejì, wọ́n á máa pè ní zulumu. Sẹ́ẹ̀rí tí ń jẹ́ zulumu yẹn, òun làbòsí tá à ń ṣe láàrin ara wa. Kéèyàn gbẹ́sẹ̀ lé nǹkan èèyàn, ilẹ̀ rẹ mo gbẹ́sẹ̀ lé, ṣé wọ́n ló ní mọ́tò yìí? Mọ́tò jẹ́ rídìí rẹ̀ bí mọ́tò yìí mo gbà lọ́wọ́ rẹ, tí ò sí tó lè ṣe. Bẹ́ẹ̀ làwọn alágbára tí ń gbomi ọ̀lẹ tí ò sí tó lè ṣe, àbòsí ló ṣe fún èèyàn. Ṣiṣẹ́ sìn ọ́, ọ́ dàsìkò tí ó gbowó ṣẹ́, ó fún lówó rẹ̀, àbòsí ló ṣe. Ṣe rí gbogbo kéèyàn má fẹ́ lẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́, kéèyàn máa lọ kọjá àlà ara rẹ̀, òun ni wọ́n ń pè ní zolimu. Ibi àlà rẹ̀ mọ̀ ní kọ́ kọjá ẹ̀, ẹlẹ́tọ̀ọ́ má fún lẹ́tọ̀ọ́, ẹni tó yẹ kó o ṣe o ṣe, gbogbo nǹkan yẹn ní jẹ́ zolimu. Ṣé ẹ wá rí wọ́n tún wá ń pè kan ní gáṣímù. Ṣé ẹ rí tí ń jẹ́ gáṣímù yẹn, ó kéré sí zolimu. Ṣé ẹ rí gáṣímù tí ń jẹ́ gáṣímù ni pé ó fún àmọ́ kò fún pé èèyàn ṣiṣẹ́ fún ọ, owó ṣẹ́ rẹ̀ èyí ò kí ń jẹ́ gáṣímù, hádìmúnu hádìmúnu. Ṣé ẹ rí gáṣímù, Kí n tó tún ṣe gáṣímù, ìtí ń jẹ́ gáṣímù ni pé kéèyàn gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan àwọn èèyàn. Èyí ń burú ju zulimu lọ. Zulimu ń wáyé látọ̀dọ̀ wa síra wa, èèyàn sẹ́yìn, bí kéèyàn bulẹ̀ ńlẹ̀ ọ̀sàbòsí fún ọgbàlẹ̀ rẹ̀, bí kéèyàn ó má fún ìyàwó lówó oúnjẹ rẹ̀ tó yẹ kó fún, ọ̀sàbòsí fún ìyàwó rẹ̀, ọmọ tó yẹ kó tọ́ ọ̀tọ́ ọ̀sàbòsí fún ọmọ rẹ̀. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ni wọ́n ń pè ní zulimu. Ó wò sùnsùn, ó pe nǹkan tiẹ̀ ní tiẹ̀, gbogbo yìí ní zulimu. Sẹ́ẹ̀rì tí ń jẹ́ gáṣímù, ó burú ju zulimu lọ. Àwọn olórí, àwọn ni wọ́n ń ṣe gáṣímù. Bí ẹ olórí tó wò sùnsùnsùn tó gbẹ́sẹ̀ lé nǹkan gbogbo ìlú, tó dìkílẹ̀ tó sọ di tiẹ̀, gáṣímù ló ṣe. Bí gọ́fúnà tó dìkílẹ̀ odidi ilẹ̀ tó nílẹ̀ ẹ̀hún ni, gáṣímù ló ṣe. Bí kí kọ́mpìnì ọjẹ́ tìlú, kẹ́nìkan sì wò sùnsùnsùnsùn, bóyá ojú olórí, bóyá wà ń kó àṣẹ lọ́ba sí ọsọ property ìlú ọsọ di tiẹ̀, gáṣímù ni. Bí kí wọ́n fìyàn sí iléeṣẹ́ owó kókó gbowó òlu jẹ, gáṣímù ni. Eléyìí ń burú ju zulimu lọ, ó burú ju zulimu lọ. Zulimu láàrin ara wa síra wa, ẹni tí ń palẹ̀ mọ́ gbogbo nǹkan àwọn èèyàn ní í ṣe gáṣímù. Bí ẹni wọ́n dájọ́ sí lọ́wọ́ tó kó sá, àbòsí kó ṣe, gáṣímù ló ṣe o. Bí ẹni wọ́n fi ìdí ilé owó tó kówó jẹ, gáṣímù ló ṣe. Èyí ń burú ju zulimu lọ, ó burú ju zulimu lọ, ó burú ju zulimu lọ. Ṣé ẹ wá rí tí wọ́n ń pè ní hadimu? Òun wá kéré sí zulimu. Hadimu ni pé ó fún lẹ́tọ̀ọ́ àmọ́ kò fún pé, òun ní jẹ́ hadimu. Èèyàn ṣiṣẹ́ fún ọ látàárọ̀, tó bá parí iṣẹ́ ìrọ̀lẹ́, iye owó tí ó gbà lọ́wọ́ rẹ̀ 22,000 ni. Ó wá dé ìrọ̀lẹ́, wá sọ pé 18,000 tí mo ní nì, ó kù 4,000. Ah, n tó ṣe fún yẹn hadimu ní ń jẹ́. N tó ṣe fún yẹn hadimu ni, torí tó o bá fún lódìdí owó sẹ́ni zulimu, àmọ́ ó fún o fún pé òun ni hadimu. Àmọ́ kéèyàn kówó òlu jẹ nǹkan gbogbo jàmá, ìmáàmù tó kó mọ́sálásí jẹ, gáṣímù ló ṣe. Gọ́fìnà tí ń kówó jẹ, gáṣímù ní tiẹ̀. Mínísítà tí ń jẹ́wó, gáṣímù ní tiẹ̀. Pírọ́sẹ̀ntì tí ń kó kan lu, gáṣímù ní tiẹ̀. Wọ́n dájọ́ fún ọ kó àjọ gbogbo èèyàn, gáṣímù nu. Àmọ́ ó fún o fún pé òun ni hadimu, òun ni hadimu. Nígbà tó lọ́n fẹ́ ròyìn àwọn ẹni rí, ẹ máa gbó bó ti ròyìn wọn. Ó ní wa man ya'mal mina salihati, gbogbo ẹni tí ń bá ń ṣiṣẹ́ rí, wa huwa mu'minun, tó jẹ́ mùmìnì, fala yakhafu zulman wala hadma. Irú ẹni bẹ́ẹ̀ kó má bẹ̀rù pa sábòsí fóun, kódà kó má bẹ̀rù pé á di orí òun kù. Hadimu ni kéèyàn dídí ẹ̀ kù. Zulimu ni ká má fún rárá, hadimu ni ká wá dídí ká fún bẹ́ẹ̀ ká má fún tán. Lọ́lọ́ fi ń sọ pé wa man ya'mal mina salihati, gbogbo ẹni bá ṣiṣẹ́ rí pátápátá, wa huwa mu'minun, tó jẹ́ mùmìnì, fala yakhafu zulman wala hadma, kó má bẹ̀rù zulimu, ìtumọ̀ ẹni pé tó ń ṣe àní fún un lẹ́sàn lódindi, wala hadma, kó sì má bẹ̀rù pa á dín ẹ̀san yẹn kù sí tí òun ṣe. Ló fi jásí pé ó kọ mẹ́ta nu zulimu ní tó gbajúmọ̀ nu sẹ̀ríà. Alákọ̀ọ́kọ́ ni zulimu, èyí ò ní kéèyàn gba nǹkan yẹn lódindi, àmọ́ dá sí láàrin ẹnìkan sẹ́nìkan ni. Ẹlẹ́ẹ̀kejì òun ni gáṣímù. Gáṣímù ni kéèyàn pa gbogbo òlu àbí gbogbo òjọ, tó ipá àwọn tó pa lára kọjá méjì mẹ́ta, ọkàn pa wọn lára lọ gbá, èyí ò ní jẹ́ gáṣímù. Hadimu ní ká ẹ wá fún lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n kẹ́ ẹ má fún yẹn lẹ́tọ̀ọ́ yẹn kó pé, òun ni hadimu. Mẹ́tẹ̀ẹ̀ta náà kì í ṣiṣẹ́ rí, mẹ́tẹ̀ẹ̀ta ṣiṣẹ́ rí. Lérí mẹ́tẹ̀ẹ̀ta òun la fẹ́ sọ̀rọ̀ lérí làárọ̀ yìí. Ẹ dákun jẹ̀mọ́, kẹ́ ẹ lè wo bí mo fẹ́ bọ́ sí tọ́bìkì ẹlẹ́kẹta, kẹ́ ẹ lè wo bí zulimu ti lágbára tó, bó ti léwu tó, téèyàn gbọ́dọ̀ súnmọ́ díẹ̀. Ẹ dákun, àwa jẹ́sẹ̀ rí, Ọlọ́run ayọ̀ rẹ̀ kó ń bẹ̀. Ọlọ́run fún rẹ̀ ń sọ pé òun ṣe àbòsí lọ́rùn èèyàn fúnra òun. Ṣé ó jẹ́sẹ̀ rí lọ́lọ́run ṣe lábòsí ló ṣe léèwọ̀ fún rẹ̀ kó wọ́n gbọ́dọ̀ ṣe àbòsí ṣíṣe pẹ̀lú ìran gbogbo ń ta àkàkalẹ̀ yìí. Ọba mi ọba ìlékè ọlá ṣe léèwọ̀ fún rẹ̀. Ẹ lọ wo Suratu Gafir àyà 31. Ọba mi sọ ń bẹ̀ pé nígbà tí ń sọ̀rọ̀ kaumi Nuhin wa Adin wa Thamud, ó wá ní walladhina min ba'dihim, àtàwọn tí ó wà lẹ́yìn wọn, ó wá ní wa mallahu yuridu dhulman lil ibad. Ọlọ́run òye fẹ́, kò fẹ́ sàbòsí fẹ́rù kankan, kò fẹ́ sàbòsí fẹ́rù kankan. Sẹ́mi pé túmọ̀ ẹni pé àbòsí ṣíṣe Ọlọ́run sí ilé ìwọ̀ fún rẹ̀ nu. Ajẹ́sẹ̀ rí Ọlọ́run àti ilé ìwọ̀ fún rẹ̀. Ṣé ń tọ́ba mi ṣe ilé ìwọ̀ fún rẹ̀ ni wọ́n ń dánwò? Ṣé ń tọ́ba mi ṣe ilé ìwọ̀ fún rẹ̀ sóhun ni wọ́n ń dánwò? Ẹ tún lọ wọnú Alukur'ani, Suratu Fussilat aya 46. Ọba mi sọ mbẹ pé man amila salihan fali nafsihi, ẹni bá ṣiṣẹ́ rí òun ló ní fún rẹ̀. Wa man asa'a fa alayha, Ẹni bá saburú eré àrí ẹ̀ ní ìgbà ọ wá ní wa ma rabbuka bidhallamin lil abid. Ọlọ́run lóhùn yìí sálábùsí o, fẹ́rù kankan wọn lábùsí tó wọ́n sí. Ẹ tún lọ wo Suratu Ali Imran, ọba mi ń sọ ń bẹ̀ pé tilka ayatullahi natluha alayka bil haqqa. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ fún wa nàbí pẹ̀lú dúdú yìí. Wa mallahu yuridu dhulman lil alamin. Ọlọ́run ò lérò àti sàbòsí fẹ́ni kankan gbogbo ayé o. Níbi tábòsí lágbára dé, Ọlọ́run yọrọ ẹ̀ kó ń bẹ́ o, Ọlọ́run yọrọ ẹ̀ kó ń bẹ́ o, Ọlọ́run yọrọ ẹ̀ kó ń bẹ́ o. Tẹ́ bá sì lọ, ń padà bọ̀ wá bí àdìsí náà, ń padà bọ̀ wá bí náà. Ìkànnù ẹlẹ́ẹ̀kejì, níbi tọ́rọ̀ àbòsí lágbára dé, Ọlọ́run lérí fáwọn alábòsí pé òun fìyà jẹ wọ́n. Ló fi jásí pé tó bá ń ṣàbòsí, gbogbo ọ̀nà àbòsí tí mo kà ń tó bá ń ṣe, lọ jáwọ́ ń bẹ̀, lọ jáwọ́ ń bẹ̀. Ẹ lọ wọnú Al-Qur'an, Suratu Hud, àyà 102, ọba mi ń sọ ń bẹ̀ pé wa kadhalika akhadhu rabbika idh akhadha al-qura wa hiya zalima inna akhadhahu alimun shadid. Ọlọ́run ní ẹ̀rántí ni ńgbà tọ́lọ́run ọba gbá àwọn ará abúlé jọ́sí, tọ́lọ́run fìyà jẹ, tọ́lọ́run gbá wọn mú. Kí ló tó fi gbá wọn mú? Wa hiya zalima, tọ́lá lábòsí ni wọ́n. Ọlọ́run wá gbá wọn mú pẹ̀lú ìyà. Ọlọ́run ní inna akhadhahu alimun shadid. Ìyò wọn lọ́hùn, ìyẹ́ ẹlẹ́tẹ̀lẹ́rú tó le kókókókó ni. Sẹ́ẹ̀ mà pé túmọ̀ ẹ̀ ni pé ntọ́lọ́run fi gbá wọn mú ni pé wọ́n jẹ́ alábòsí. Àbòsí léwu. Ara ewu tí ń bẹ ń bí àbòsí òun ni pọ́lọ́run fún rẹ̀ náà lóhun ìsàlábòsí, ó sì ṣe àbòsí léèwọ̀ fún rẹ̀. Ara àbòsí tí ń bẹ ń bí ewu, Ọlọ́run lérí gbogbo ẹni bá ṣàbòsí. Ara ewu tí ń bẹ ń bí àbòsí, ọba mi lérí gbogbo ẹni tó bá ṣàbòsí, òun ó fìyà jẹ. Tí ẹ bá lọ wọnú Alukur'an, Suratu Saba, aya 42, Ọlọ́run sọ pé fal-yawm la yamliku ba'duhum li ba'din naf'an wala darra wa naqulu lilladhina zalamu dhuqu adhaban nar allati kuntum biha tukadhibun. Ọba mi sọ pé tó bá dijọ́ àlìkìyàmà, ẹnìkan ò ní lè ṣàǹfààní fẹ́nìkankan, kálukú dirẹ̀ mú ni. Wa naqulu lilladhina zalamu, àwọn Ọlọ́run máa sọ fáwọn tó bá ṣàbòsí, àwọn alábòsí, á máa sọ fún wọn pé dhuqu adhaban nar, ẹ wá lọ lè jìyà náà, allati kuntum biha tukadhibun, iná tẹ̀ ẹ ti ń pè ní rọ́tẹ̀ tẹ́lẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé alábòsí ó jìyà jọ àlìkìyàmà. Sẹ́mi pé náà ewu tábòsí ní tíyẹn fi gbọdọ̀ sí, Ọlọ́run fúnra ẹ yọ rẹ̀ òun ìsàlábòsí. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ṣèlérí ìyà pẹ́ni tí bá ń ṣàbòsí yóò jẹ ìyà. Ẹ tún wo inú Alukurani, Suratu Hud bákan náà, Ọlọ́run sọ pé waman adlamu mimman iftara ala Allahi kadiba ulaika yuraduna ala rabbihim wa yaqul al-ashhad ahulahi alladhina kadhabu ala rabbihim ala lanatullahi ala dhalimin. Ngbà tọ́lọ́run sọ̀rọ̀ ọjọ́ alikiyama, ngbà tọ́lọ́run wà parí ọ̀rọ̀, Ọlọ́run ní ala, ẹgbọ́n mi dáadáa, lanatullahi ala dhalimin, ibi dandan wọn lọ́hùn, ìgbéjìnà sí kí wọn lọ́hùn yóò bá wọn tí ń sábòsí. Sẹ́yìn pé arakọ́lọ̀ lérí ìyàfà lábòsí nù? Ọlọ́run ń sọ òun ẹ má fàbòsí ti sọ́dọ̀ òun, ó tún wá lérí ìyà fáwọn tó bá sábòsí. Àyà wa pọ̀ bẹ́ẹ̀. Ìtún lọ wọnú Alukur'an, Suratul Maida, àyà 51, Ọlọ́run tún lérí ìyà ń bẹ fáwọn alábòsí. Ọlọ́run yā ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ jẹ́ mùmínì, la tattakhidul Yahuda wan nasara awliya, Yahudi àti nasara ẹ má mú wọn lọ́rẹ̀ ayẹ ọ̀rẹ́ ayò, ba'duhum awliya'u ba'din, apá kan wọn ni ẹjọ́ máa sọ̀rẹ́ apá kan wọn, wa man yatawallahum minkum fa innahu minhum, ẹni bá mú kan nù wọn lọ́rẹ̀ ayò, òun náà dára wọn o. Inna Allaha la yahdi al-qawma adh-dhalimin, Ọlọ́run ò ní fọ̀nà mà wọn tí wọn bá ń ṣàbòsí. Ẹ wòye Ọlọ́run, ẹni tí ń ṣàbòsí ò ní mọ̀nà. Ara ewu tí ń bẹ ń bí àbòsí nu, ṣé ń tọ́lọ́run lóhun ò ṣe tó sì lérí ìyà fáwọn tí ń ṣe, ìwọ fẹ́ máa ṣe. Ẹ lọ Suratu Nisa, àyà ẹlẹ́kẹ̀wá, Ọlọ́ni innal ladhina yakuluna amwala al-yatama dhulman, ẹ rà wọn tí wọ́n ń jẹ́wọ́ ọmọ òrukàn ní tàbùsí, innama yakuluna fi butunihim nara, iná ni wọ́n ń jẹ sínú ara wọn, wa sayaslawna sa'ira, wọ́n sì padà wọ́n náà tí ń jò fèrèfèrè náà, sa'iri wọ́n padà wọ́ bẹ̀. Gbogbo àwọn àyà tí mo kó wáyé nísìn ń túmọ̀ pé tó bá ṣàbòsí, ìyà ń bẹ fún. Ẹ dákun jàmá mùsùlùmí, sọ wá tọ́ka mọ́ ṣàbòsí sáfẹ́ jìyà Ọlọ́run ni. Ewu ẹni tó léwu débi pọ́lọ́hún yọ rẹ̀ òun ò lè ṣe, òun ò sì ní ṣe, òun ò sì ṣe, tọ́wá lérí ìyà fáwọn tó bá ṣe, kí nìyẹn ń wá ń bẹ̀? Àti zulumu ni, àbòsí àní ara wa ni, àti gáṣímù ni, ìwọ tó ojú lórí tó sì fáwọn èèyàn, àti hádìmù ni, àbòsí kéékèèké tẹ́ mọ díẹ̀ tó àwọn èèyàn kù fún wọn, èwo lọ́tọ́ ká sí ń bẹ̀? Gbogbo ẹ̀ pátá Ló níyà lórí. Ikhwatal iman, tí ẹ bá lọ wọnú àdìsí anabi wa Muhammad, Ọlọ́run fún rẹ̀ yọ rẹ̀, ó ní inni haramtu dhulma ala nafsi, èmi Ọlọ́run ọba mo ṣe àbòsí léèwọ̀ fúnra mi, wa ja'altuhu bainakum muharrama, láàrin yín náà mo wá wọ́ọ̀nù yín, mo ṣe àbòsí léèwọ̀ fẹ́yìn náà, fala tadhalamu, ẹ má ṣàbòsí fúnra yín o, ẹ má ṣàbòsí fúnra yín o. Ẹ wà nábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, nígbà tó gbé Mu'adh ọmọ Jabal dìde tó ní kó wá lọ sílùú Yaman, nígbà tó bẹ̀rẹ̀ sí kìlọ̀ fún, tó bẹ̀rẹ̀ sí kìlọ̀ fún, nígbà tó débì kan ó wọ́ ọ̀nà ẹ̀bí àbòsí. Anabi sọ fún pé innaka, ìwọ Mu'adh ọmọ Jabali, satati qawman min ahlil kitab, ó padà dọ́dọ̀ àwọn kan tí wọ́n jẹ́ ahlul kitab yẹn ní àwọn ará lónítìrà, fa idha ji'tam, tó bá dọ́dọ̀ wọn, fad'uhum ila an yashhadu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah. Ntọ́ kọ́ pè wọ́n sí gbólóhùn kò sẹ́ni tí wọ́n sì lẹ́yìn Ọlọ́run, èmi Muhammad sì lòjíṣẹ́ Ọlọ́run. Fàyín àtọ̀hún bidhalik, fàyín àtọ̀hún laka bidhalik, nínú riwaya kan tí wọ́n bá gbọ́ yìí ń sí ọ lẹ́nu, fa akhbirihum, wá sọ fún wọn pé anna Allaha farada alayhim khamsa salawati fi kulli yawmin wa layla, yóò yí wọn pọ́lọ̀ ń sèrun wákàtí máa lọ́rọ̀ yẹn fún wọn, wọ́n máa kí lọ́sàn-án, wọ́n máa kí lóru. Fàyín hum ata'uka lidhalik, tí wọ́n bá dá Ọlọ́run sí yìí náà, fa akhbirihum, wá sọ fún wọn pé anna Allaha farada alayhim sadaqatan, yóò yí wọn pọ́lọ̀ wọn bá ṣe sàká lọ́rọ̀ yẹn fún wọn, tukhadhu min agniyaihim, a máa gbà lọ́dọ̀ àwọn tó bá jólówó wọn, faturaddu ila fuqaraihim, a máa dá padà sáwọn tó bá jẹ́ tálíkà wọn. Fa in ata'uka fi dhalik, tí wọ́n bá tẹ̀lé wọn bí eléyìí nìyẹn, fa iyyaka, ọwọ́ àdọ́wọ́ rẹ o. Anabi fún lẹ́sìn tán, ọkọ ní Jésù tán, ọwọ́ àdọ́wọ́ rẹ o, wa kara'ima amwalihim, má débi owó wọn o, bí wọn bá ti yọ sàká má débi dúkìá wọn mọ́ o. Wattaqi da'watal mazlum, lọ́lẹ̀ bẹ̀rù èpè ẹni tí wọ́n bá ṣàbòsí fún, fa innahu laysa baynahu wa bayna Allahi hijab, bẹ́ẹ̀ ni wọ́n bá ṣàbòsí fún bá ṣépè, láàrin Ọlọ́run àtẹ̀pẹ̀ tọ́sẹ̀hún kò sí gàgá láàrin méjèèjì. Ìtumọ̀ ẹni pépè wọn gun sánmà, tọ́ba wa gun sánmà Ọlọ́run ó sì máa dẹ́ ni wọ́n ṣàbòsí fún lóhùn lẹ́ẹ̀kan náà. Ẹ dákun jàmá, mo fẹ́ ká lákìyèsí kan bí kíní. Àwọn tí wọ́n lọ jíṣẹ́ fún, tí wọ́n pé wọ́n sọ fún, sọ kíní fún wọn, sọ kíní fún wọn yìí, alul kìtàbí ni súnà pé wọ́n o, làdísì yìí pé wọ́n o. Kọ̀ wá ní kí wọ́n mú wọn tipátipá, tí wọ́n bá dọ̀ lóhùn sílẹ̀ yìí sílẹ̀ yìí, tí wọ́n bá dọ̀ lóhùn sílẹ̀ yìí sílẹ̀ ńgbà wá sọ pé tọ́lọ́wọ́ ní wa iyyaka wa kara'ima amwalihim, má débi àwọn dúkìá wọn tó pàtàkì sí wọn o, má débẹ̀ o. Sẹ́mi pé tùmọ̀ ẹni pé wọ́n ṣàbòsí fún wọn o. Ẹ wá gbọ́n tá ànábì wí, ànábì wá sọ fún pé wattaqi da'watal madlum, ẹ bẹ̀rù èpè ni wọ́n bá ṣàbòsí fún, ẹ bẹ̀rù èpè tí ó ṣẹ, fa innahu laysa baynahu wa bayna Allahi hijab, ẹni wọ́n bá ṣàbòsí fún tó bá fi lè ṣe pé gàgá kankan ò ní sí láàrin wọn àtọ́lọ́hún. Ẹ wo pẹ̀lú àdìsí yìí, wọ́n sọ pé mùsùlùmí ni ó ṣe pé o, ẹni wọ́n ṣàbòsí fún ànábì pé o. Ìtumọ̀ ẹni pé wọ́n mùsùlùmí kódà kọjá fa kò jólówó, kọ́ ọmọ yẹn náfìlà, kọ́ ọmọ kírun, kọ́ ọmọ ìsara, ńjọ́ ọba ṣàbòsí fún yàn, sọ̀rọ̀ ẹni ọba ṣàbòsí fún tó bá ṣépèlé ọyìn gun sánmà lọ tààrà ni, kò sí tí ó disturb èpè rẹ̀ sórí kèfèrí rẹ̀, kò túmọ̀ pé o lè ṣàbòsí fún tòun ti kèfèrí tó bá bẹ́ẹ̀ lọ́n tó bá ṣàbòsí fún yọgbà lérí rẹ̀, kó jẹ́ kìrìsìtẹ́nì, kó jẹ́ babaláwo, sáàmọ́ ṣàbòsí fún. Ìtọ́ bá ti lè mú ọ ṣàbòsí fẹ́ẹ̀yàn, ẹ̀sìn tó rí ó wù ọmọ sìn, ìwà tẹ́nìyẹn rí ó wù ọmọ wù, tí ìwọ bá fi lè jálábòsí sóhun, tóun bá fi lè bẹ́ lọ́hùn, àdúrà tí ń ṣe òun gun sánmà lọ, gbogbo ẹbọ tó ṣe kèfèrí rẹ̀ nǹkan Ọlọ́run ọ̀pá tì náà, Ọlọ́run wa dúró ti pé ah no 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 no, mo ti ní ẹ má ṣàbòsí, sọ ṣàbòsí fún náà, yín gbàdúrà rẹ̀ lérí rẹ̀. Ikhwatal iman, inú tí yóò ṣọ́ra fún tí ó lágbàá jù làbòsí wa o, inú tí mùsùlùmí yóò ṣọ́ra fún tí ó lágbàá jù òun làbòsí wa. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, sẹ́rẹ̀ tí ń bá ń ṣàbòsí, tí ń bá ń ṣàbòsí, wọn ò ní rí sí pé anabi jọ alkiyama. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní sinfan min ummati, àwọn èèyàn méjì kan wà, ìran méjì kan wà nínú ìjọ mi, lantana lahuma shafa'ati, ìṣìpẹ̀ tí í ṣe kò ní kan àwọn méjèèjì, bó tilẹ̀ wù kí n ṣìpẹ̀ tó mi ní ṣìpẹ̀ méjèèjì. Ǹjẹ́ ta ni? Ìmáàmùn zọlúmùn gashum, ṣe gbọ́ báwọn gashimu tí ń wílẹ̀ kanu, ìmáàmùn zọlúmùn gashum, ìmáàmù tó jálábòsí tí ń kó nǹkan lù jẹ, aṣíwájú tó jálábòsí tí ń kó nǹkan ọmọ ìjọ jẹ. Ẹ wo ìmáàmù tí ń kówó mọ́sálásí wọbẹ̀, pásítọ̀ tí ń kówó ṣọ́ọ̀ṣì wọbẹ̀, eléré ẹgbẹ́ tí ń kówó ẹgbẹ́ wọbẹ̀, Mínísítà tí ń kówó ìlú wọbẹ̀, ambassador tí ń kówó ìlú wọbẹ̀, president tí ń kówó ìlú wọbẹ̀, torí irú wọn ni wọ́n ń pè ní ìmáàmùn zọlúmùn gẹ̀ṣùm. Ìmáàmù tí ń ṣàbòsí, tí ń kówó ẹgbẹ́ jẹ, ń ṣàbòsí fẹ́ni kọ̀ọ̀kan, ń ṣe tààrà lù, kò ní wọbẹ̀ o, kò ní wọbẹ̀ o, kò ní wọbẹ̀ o. So inú àdìsí anabi wa Muhammad bákan náà tí dòlé lérí kí n tó wá tún ṣe episode mi, anabi ní ittaqu dhulma, ẹ bẹ̀rù àbòsí, fa inna dhulma dhulmatun yawm al-qiyamah. Gbẹ̀ni bá ṣàbòsí inú òkùnkùn ní ọwọ́ àjọ alkiyama, yóò dáa fún ọ kọ́ wà nù mọ́lẹ̀ njọ́ alkiyama. Ntí ó jọ wà nù mọ́lẹ̀ njọ́ alkiyama ni kọ́ mọ́ jalábòsí. Wa sallallahu wa sallama ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama taslima. Assalamu alaikum wa rahmatullah.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Alhamdulillah wasalaatu wasalaamu ala rasulillah. Àbòsí ṣíṣe kìí ṣiṣẹ́ mùsùlùmí. Ẹni a bá pè ní mùsùlùmí kò gbọdọ̀ dédé àbòsí. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa pé ní ittaqu dhulma, ẹ bẹ̀rù àbòsí, fa inna dhulma dhulumatun yawm al-qiyama. Ẹ rábòsí ṣíṣe, ẹni bá jálábòsí inú òkùnkùn ní ó wà níjọ́ al-qiyama. Wattaqu shuha, ẹ sì má sáhùn, ẹ bẹ̀rù àwọn, ẹ má sáhùn. Fa inna shuha, ẹ ráhùn ṣíṣe, ahlaka man kana qablakum, òun ló pa àwọn tó ṣáájú yín run. Hamalahum ala an safaku dima'ahum wastahallu maharimahum. Àwọn tí wọ́n ní lọ́sọ̀ wọ́n di pé wọ́n ń para wọn, gbogbo ẹ̀tọ́ ara wọn tí ó yẹ kí wọ́n jẹ wọ́n sì ń jẹ nítorí àwọn. Àmọ́ bí tá à ń lọ bẹ̀ ni pé mùsùlùmí yìí ṣàbòsí. Mùsùlùmí tí ń bá ń ṣàbòsí yóò bá rẹ̀ ní òkùnkùn níjọ́ alkiyama. Anabi wa Muhammad sọ fún wa pé inna Allaha la yumli lidh-dhalim. Wo bẹ́ẹ̀ bá ti ń ṣe bọ̀ ṣe bọ̀ ṣe bọ̀, Yorùbá máa ń pò pé ìjọ kan ìjọ gbogbo ń tolè, ìjọ kan tó lóhun. Alábòsí náà lọ́dọ̀ Ọlọ́run, bọ́lọ́hun ti máa wọ́nà ni o, yóò ti máa ṣe bọ̀, yóò ti máa ṣe bọ̀. Níjọ́ tọ́lọ́run bá gbá mú kò ní sọ́lẹ̀, níjọ́ tọ́lọ́run bá gbá alábòsí mú kò ní sọ́lẹ̀. Ìtàn sì ń bọ̀ tí padà wá pa láwọn tí wọ́n ṣàbòsí bọ́lọ́run ti gbá wọn mú. Ẹ wo, ẹ dákun jàmá, ẹ má ṣàbòsí fún yẹn o. Bẹ́ẹ̀ bá ṣàbòsí tó bá fi lè gbẹ́ débi kó wọn ṣàdúrà lẹ́yìn lédi kó ṣépè fún yín, nǹkan bọ́ o, nǹkan bá o, nǹkan bá o. Ó bẹ́ tà mọ́ dédé àbòsí débi tí alábòsí ó fi ṣépè lé ọ, mọ́ dédé ẹ̀ débi tí ó fi ṣépè lé ọ, débi tí ó fi ṣépè lọ. Ikhwatal iman, nínú tá nàbí wa kìlọ̀ fáwa mùsùlùmí pàtàkì jùlọ, mi ní ẹsẹ̀ bòsí fẹ́ lómi, àmọ́ mùsùlùmí sí mùsùlùmí tiẹ̀ tún burú, torí wọ́ tiẹ̀ di méjì. Ìwọ alákọ̀ọ́kọ́ èèyàn ni tí wọ́n ṣàbòsí fún, ìwọ ẹlẹ́ẹ̀kejì mùsùlùmí tí ń sin lọ́run ni. Anabi ń kìlọ̀ fún wa pé alimuslim akhul muslim, mùsùlùmí lọ́mọ ya mùsùlùmí, la yadhlimuhu, kò gbọdọ̀ ṣàbòsí mùsùlùmí ẹgbẹ́ òun ní ó ṣe fẹ́ lómi náà o, àmọ́ wọ́ tiẹ̀ lágbára anabi fi ń sọ bẹ́ẹ̀ o. Wala yuslimuhu, kò gbọdọ̀ sọ́ọ̀lẹ̀ fọ́ta. Wa man kana fi hajati akhi kana Allahu fi hajati. Gbogbo mùsùlùmí tí ń bá ń dúró tọmọ ìyá rẹ̀ ń bẹ bùkátà Ọlọ́run dúró tiwọn náà. Mọ̀dádìí sì ní dúró bẹ́ẹ̀, mọ̀dádìí sì ní dúró bẹ́ẹ̀. Sẹ́rẹ́ àwọn àdìsí tí mo mú wáyìí àtàwọn àyà tí mo mú wáyìí ń fi ń yé wa bí àbòsí ti burú tó. Ọlọ́run kọ́ ọ́, ànábì wọ́nu wa lórí ẹ̀, ìyàtọ̀ pọ̀ ń bẹ lérí ẹ̀. Mo dá yìí ń dúró bẹ́ẹ̀. Mo wá fẹ́ sọ eré pa tí àbòsí ó fi lẹ̀ fẹ́ni tí ń bá ń ṣàbòsí. Ìtumọ̀ ẹ̀ ni pé n tí ó sèwọ́n náà, aburú tí ó sẹni tí ń ṣàbòsí, mo fẹ́ sọ díẹ̀ mbẹ́.
Ntí ọ̀sà lábòsí náà mo fẹ́ sọ díẹ̀ nbẹ. Ẹ jẹ́ n sọ fún wa dáadáa. Tó o bá ń ṣàbòsí tó o sọ di sẹ́ sẹ́ máa ń tẹ́ máa ṣàbòsí láwùjọ. Àwọn olórí ìlú àbòsí pọ̀ lọ́wọ́ wọn. Bí ìtàkàtà kà nínú tíra kan tí wọ́n ń pè Durratun Nasihina táwọn àgbàlagbà máa kọ́ wa jọ̀njọ̀n, ọlọ́mọba akẹ́gbọ́n àbátọ́ kọ́ wa tíra náà. Wọ́n ní Musa aleyhi salatu wa salam, wọ́n ní ń bọ̀ látòkè túrì sẹ́yìn náà, ó lálàáfíà kọ̀ lálàáfíà àṣewádìí èyí o, àmọ́ tàn ní tọ́ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ń bọ̀ látòkè túrì sẹ́yìn náà, ó wá kọ́ àwọn àràǹkúmẹ́ dirù lé wọn lérí. Ah, Ṣètánì jìrì Ṣètánì ìrìn lọ. Musa ń bọ̀ látòkè túrì sẹ́yìn náà, Musa wá pàdé ṣètọ́n. Nígbà tó pàdé ẹ̀, ó wá rí ṣètọ́n tó dirù láwọn rànkúnmí lórí. Rànkúnmí yẹn lọ bí mẹ́rin sí márùn. Musa wá ń bí pé a Ṣètánì kọ́ yóò lóhun ní níbo ló ti ń bọ̀? Ó lóun lọ kọjá ní. Bó lọ wá ń kọjá lọ? Ó lóun fẹ́ lọ ta ni. Níbo ló ti ń lọ tajà rẹ? Ọlọ́mọ aráyé lòun fẹ́ ta fún. Àwọn ọjà wo lọ́wọ́ àdìsẹ́rì rànkúnmí oníwò sórí rànkúnmí eléyìí àbòsí ni mo dì sérí ẹ̀. Rànkúnmí eléyìí kìí ta ni mo dì síbẹ̀. Rànkúnmí eléyìí àbámọ̀ ni mo dì síbẹ̀. Mọ̀dá mẹ́ta ń dúró. Ah, Musa wá ní nǹkan jẹ́gẹ́jẹ́gẹ́ ló ń kó kì í. Ó ní a bí ìbáta àwọn eléyìí ń ṣe rí wọn kó wọn náà ntẹ̀mí ń ta tí fi kó wọn wọ náà nù. Musa wá ní a ta ní àwọn ará àwọn nǹkan yìí ní ọwọ́ rẹ̀? Ṣètánì ní kíni ní ti ń dù ó dù tí n bá dọ̀hún ní ìsìn tó lọ kọjá mi ó dù rà ni. Àwọn àwọn onírà ló ní Musa farabalẹ̀, àwọn tí ń ra pọ̀ wo àwọn tí wọ́n rà bòsí làwọn olórí. Àwọn tó bá ti jọ olórí ibìkan àbòsí ni wọ́n ń rà. Ẹ dákun jàmá, ẹni tá a mọ̀ tí ò ní nǹkan kan tó sì di gọ́fúnà àbó di mínísítà, ẹsẹ̀ kan náà ó sì ralé káàkiri, ó ra mọ́tò káàkiri, sówó oṣù náà ni. Ẹ mọ̀ pé gáṣímù ní í ṣe bá a ti sọ lẹ́ẹ̀kan, gáṣímù ní ń kówó òlu jẹ ní ń ṣàbòsí faraàlú ní. Ẹsẹ̀ kan náà kọ́mpìnì ló ti di tiẹ̀. Njọ wọn da kọ́mpìnì yìí lẹ̀, ó kọ̀ ọ̀lú wọn dálẹ̀. Nígbà tí Èkó ò lérí oyè, kọ́mpìnì di tiẹ̀, iléeṣẹ́ state di tiẹ̀, ti federal di tiẹ̀, wọ́n ti yí padà ló kọ́ rẹ̀. Ẹ ṣàìmọ̀ pé gáṣímù nu. Kò sí nǹkan kan láti láéláé làwọn olórí ti ń ṣe gáṣímù. Kí ni ìtumọ̀ pọ̀ bá gbẹ́sẹ̀ lé? Ẹ mọ̀ pábò sínú wọn ni àkábèsí ti gbẹ́sẹ̀ lé o, ọba ti balẹ̀ o. Ṣé ẹ mọ̀ kábòsí lọ́ba sí ni? Gbogbo ẹ̀yin olórí tẹ̀ ń sábòsí, gáṣímù lẹ̀ ń ṣe, Ṣèyítánì lọ́tajà fún yín. Ǹjọ́ jẹ́ ẹlẹ́ẹ̀kejì ta lọ́ta fún àdébẹ̀ ń lónìí? Ó ní lára ni. Ǹjẹ́ àwọn olóní lára wọn làwọn àfa ẹ̀rì làwọn àfa fi máa gan ara wọn, wọ́n máa lára ara wọn. Wọ́n lè wí kọ̀ mọ́ kinní kan, kò rí kinní kan pè yí lára ní í ṣe wọ́n, Ṣèyítánì lọ́tajà fún wọn. Ibi tí ń lọ ń bẹ́ẹ̀, gbogbo ẹni Ṣètánì bá tajà fún báyìí, nínú àwọn tí wọ́n tó ń ṣàbòsí láwùjọ, àwọn tí wọ́n ń gbalẹ̀, wọ́n ń pa àwọn kan lájagun gbalẹ̀. Ṣé bàbá rẹ ló ní tó jagun gbà? Gbogbo lè ó lẹ̀, ẹ̀ sì gbẹ́sẹ̀ lé ẹ̀ sọ́rí tí ìjọ kan Ọlọ́run kọ́ máa kọ́ àmọ́ sí. Bọ́ bá rí lẹ̀kan lọ́ba wù mí, wọ́n á fi lẹ́nìkan gbé ẹ̀dá kò mọ́ fẹ́ ra lẹ̀ yìí. Ọ wá ní à ẹ̀dá kan bá wọn ẹni tó ní oníṣẹ́ nídìí ilẹ̀ ni. Mo ní mo nídìí ilẹ̀ yóò bọ́ sí ti dáadáa. Bàbá tiẹ̀ gbé mọ́sálásí wa tá a fẹ́ kọ́ ìsí yà yín, yóò tiẹ̀ wá yóò tiẹ̀ máa rí wọ́n máa yà kírun, yóò sàǹfààní. Ó ní ṣéèkì ẹ bọ́ síbẹ̀ máa kọ́ lọ. Ah, mo ní kí n bọ́ síbẹ̀ kí n máa kọ́ lọ. Ó ní kí n ní a ní ẹ máa lọ kọ́ ní tẹ́ bá kọ́ lọ, ẹni tó ní ó yọjú tẹ́ bá kọ́ débì kan. Mo ní tó bá yọjú ńkọ́? Ó ní à ó yọjú náà nù. Ó ní mo níwèé lọ́wọ́ tí ó kílèmù gbogbo lẹ̀ yẹn tí wọ́n ti sáyè látàyè àwọn ìbò, àfilẹ̀ tí ìbá fẹ́ gbàǹbí mọ́ wàyí lókù. Ẹ wà bòsí, ẹ̀wò yẹn ti palẹ̀ mọ́ fàbòsí. Gbogbo ẹ̀yin ajagun gbalẹ̀ alábòsí ní sórí wọn náà, àyọ̀gbà wá púpọ̀ ni. Àbòsí àwọn kan tó wà tí wọ́n bá ń kọ́lé, tí kejì ẹ̀ bá pẹ́ kó tó wá ṣe foundation, yóò sì mú plọ́ọ̀tì kan, yóò mẹ́sẹ̀ kan ẹsẹ̀ méjì, 1 feet 2 feet, yóò mọ̀ mọ́ ilẹ̀ tiẹ̀ kílì kejì orí tó dé, yóò ti ṣe fẹ́ǹsì. Wọ́n ṣe irú ẹ̀ fún mi rí ni o. Tèmi àtolú ẹjọ́ pa àlà báyìí, ó sì lọ bu 3 feet 4 feet nínú lẹ́mi. Mo sì dọ́mu ní à Mr. Alágbájá, ẹ ti bu lẹ́mi, àwọn olóhùn ti ṣe fẹ́ǹsì ṣe fẹ́ǹsì yìí gan ọ̀yá jọ sí ẹ̀ bá ké sí mi. Ẹ̀ òun ti ṣe náà lọ́ba sì dá sí wàhálà ńjọ́ ní tọ́ sàlámù sàlámù. Mo yọ̀ǹda yẹn máa lọ, mo fi ilẹ̀ fọlọ́ díjọ́ àlùkìyàmá, mo fẹ́ nìyẹn lẹ̀ fọlọ́ díjọ́ àlùkìyàmá. Bóyá tó náà bá wọn bá yọ ọmọ rántí. Gbogbo eléyìí náà àbòsí ni. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàbòsí báyìí, tẹ́ ń ṣàbòsí báyìí, ẹ jẹ́ ń sọ tí ó dáhùn nínú ìgbésí ayé yín, ẹ̀ ní mọ̀nà láéláé. Àkọ́kọ́ tí sọ fún yín nù, ìmọ̀nà òdodo tẹ́ fi rálì jẹ́ náà wọ̀, Ọlọ́run ní jẹ́ mọ́. Nínú àdánwò tí ó kàn yín, nínú tẹ́ gbà lérè ń bẹ̀, ọba mi ní yā ayyuhal ladhina amanu, mo pè yín mùmínì, La tattakhidul Yahuda wan nasara awliya, àti yahudi àti nasara ẹ má mú wọn ní ọ̀rẹ́ o. Ba'duhum awliya'u ba'din, àwọn ni wọ́n máa sọ̀rẹ́ ara wọn. Wa man yatawallahum minkum fa innahu minhum, ẹnikẹ́ni tó bá fi lè bá wọn ṣọ̀rẹ́ nù yín yóò dára wọn. Ọlọ́run wa ní inna Allaha la yahdi alqawma adh-dhalimin, gbogbo ẹ̀ ń bá ń sàbòsí Ọlọ́run ní fi mọ̀nà. Sẹ́ẹ̀rí gbogbo ẹ̀yin tẹ́ jòkó tàbòsí wọn, àbòsí wọn lẹ́sìn tẹ́ fi wọ́n ẹ̀ ní mọ̀nà àlìjánnà. Nínú eré pátábòsí fílẹ̀ fẹ́ tí bá ń sàbòsí nù, ò ní mọ̀nà ṣẹ́ tó ṣe tó fi àlìjánnà. Ló fi jásí pé tó bá kẹnu bọ̀bòsí kéku ń bẹ̀ mọ́. Ẹ lọ àwọn tó bá kẹnu bòṣèlú kò ní fẹ́ kó mẹ́jẹ kú torí àbòsí ti ń jẹ ni. Ẹwọ ẹni tí máa ń jagun gbalẹ̀ kí kò ní fẹ́ kó mẹ́ ẹni bá lọ́lọ́ àbòsí kan tí ń gba rówó ń sàbòsí yẹn lọ ni. Àbòsí kọ gbogbo àwọn ọlọ́jà náà ń sàbòsí o, gbogbo àwọn ọlọ́jà náà ń sàbòsí, àwọn tí wọ́n ń tagi ń sàbòsí. Tí wọ́n bá pegi fún 2x2 tó bá débẹ̀ 1.5 by 1.5 lọ́ba ti gé àfùdànù 2x2 wọ́n sì máa ta fún yín. Yẹn kan ẹ bá pé káfíńtà pé wọ́n bá yín kan létí ọba rí pàánù yìí yọ kan mẹ́ta papọ̀ ilé rẹ̀ ọmọ jò torí àbòsí tó fẹ́ ṣe tí ò rí ṣe. Gbogbo sẹ́lọ́ lábòsí ti sọ náà níjọ́ kan tí ń tírìtì àbòsí báyìí náà rí. Gbogbo àwọn tí ń tajà ó fi kàn wọ́n tí ń wọ́n aṣọ lọ́jà àwọn lábòsí. Ọlọ́ra sọ́njọ́ kan ó ti gbẹ́ o, mo ti sọ náà rí inú wá sí. Mo wá ń pẹ́ díwọ́ hasan sọ pé ẹ fi ẹ báyẹn dín wa lówó ẹsẹ̀ kan. Ó ní aláàjì ẹ̀sán yìí tí mo wí òun. Ní àwọn ní kò ṣeé dín, tó bá fi lè dín kò ní rí bá ti ń sọ́hùn. Mo lálàjà bó ni ó rí. Ó lè mí náà la sàlátù. Mo níbo ní wàá rí alájà, ó ní kí n má wọrí. Ọwọ́ ní kí a bá ń kó tebúrúlù méjèèjì, ó lé ọmọ kan jáde, ọwọ́ akọ ọmọ kan. Wọn lé àwọn méjì jáde, oníwọ̀n ẹsẹ̀ fi wọn tí fi sẹ́ràn wọn. Ọwọ́ àna tebúrúlù méjèèjì kalẹ̀ báyìí, ìkan kúrú ìkan gùn. Wọn á ní kí ni ìyàtọ̀, wá ní kí n wo 1 to 36 ni, ẹni 1 to 36 ni. Àmọ́ kan gùn jọ kan lọ, wọn á níbo lọ́jọ́ lónìí à ń tà ń sọ fún yín àṣírí ọjà nu. Bẹ́ẹ̀ bá san yìí tẹ́lẹ̀ fẹ́ san tébùrúlù tí ó gùn yìí láfi wọn, àmọ́ ẹ bá san ilé yìí láfi wọn. Àmọ́ wọn á ní kí ni ìyàtọ̀, ó ní máa bọ̀ sẹ́yìn nígbà èyí tó kúrú wọn kọ 1 2 3, nígbà wọn dé 11 tí wọ́n kọ 12 22 wọn kọ. Wọ́n dẹ̀ ṣe tébù láti kọ́mpìnì wá tí wọ́n ti ṣe fún wọn. Kọ́mpìnì ń ṣe tébùrúlù àbòsí, àwọn èèyàn sì ń ra àwọn fi ń tajà. Lábòsí lẹ́yìn náà, lábòsí lẹ́yìn náà, gbogbo orun yín náà ní ìpè níyìn wailun lil mutaffifin alladhina idha iktalu ala nasi yastawfun. Bẹ́ẹ̀ bá wá ń bá lọ bẹ́ẹ̀ nínú àdánwò tẹ́ kàn ní pẹ́ wá ní mọ̀nà òdodo tí kò fi dé bá yín o, torí pé inna Allaha la yahdi al-qawma adh-dhalimin, Ọlọ́run ò ní fọ̀nà mẹ́ni tó bá jẹ́ alábòsí. Ẹlẹ́ẹ̀kejì, àdìsí tí mo mú wálẹ̀ kan, gbogbo ẹni tí ń bá ń ṣàbòsí, ìsìnkú ànábì ò ní kanjú àlìkíyàmá o, ìsìnkú ànábì ò ní kanjú àlìkíyàmá o, òun làdìsí tí mo mú wálẹ̀ kan. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo ẹni tí ń bá ń ṣàbòsí tó bá dijọ́ àlìkíyàmá, ànábì ọba jà. Ànábì ní thalathatun ana khasmuhum yawm al-qiyama, àwọn mẹ́ta kan bẹ èmi fúnra mi ní ìbá wọn jàǹjọ́ àlìkíyàmá. Nígbà tí wọ́n ń kà wọ́n, wa rajulun, àtàràkùnrin kan, istajara ajiran, ó gbéṣẹ́ fún òṣìṣẹ́, istajara ajiran, ó gbéṣẹ́ fún òṣìṣẹ́, fastawfa minhu, òṣìṣẹ́ parí iṣẹ́, walam yu'ti ajrahu, kò sì fún lówó ọ̀yà rẹ̀ mọ́. Sẹ́mi pé tó fún ìṣẹ́ àbòsínú, anabi ló wọn bàjànjú alikiyama. Inú riwaya kàdísì àdísì kúrúsì ni Ọlọ́run fọlẹ́ ló wọn bàjànjú alikiyama. Kọ́lọ́run bọ̀ jànjú alikiyama sí dáadáa ló pé ni, kó orí bínú anabi jù alikiyama sí dáadáa ló pé ni. Lẹ́ẹ̀kẹta nù tí ó kọlu ẹni yẹ kẹrin nù tí ó kọlu ẹni tí bá ń sàbòsí, wo yé ń sọ fún ọ dáadáa, bọ́ ọ bá ń sàbòsí Ọlọ́run máa ṣépèlé ọ. Ní a bá ń ṣépèlé rí ilẹ̀, ìpè wọn máa kàn ọ́. Ẹ lọ wo Suratu Ghafir àyà 52, nínú ẹ̀san tí ó bá alábòsí tí bá ń sàbòsí, Ọlọ́run ní yawma la yanfa'u adh-dhalimina ma'dhiratuhum. Tó bá dijọ́ àlìkìyàmá, àwíjàre tó lè wù kẹ́ni tí ń sàbòsí ó wí wọn nígbà lọ́wọ́ rẹ̀. Tó bá mọ̀ ọ́ sàbòsí báyìí, kò sí ní tó fẹ́ fi dìfẹ́ dẹjọ́ àlìkìyàmá. Walahumul la'na, bá dijọ́ àlìkìyàmá ìpè Ọlọ́run ọba ọ. Walahum su'ud dar, ilé ibú ló gbẹjọ́ àlìkìyàmá. Ẹ dákun sí nǹkan yìí dẹrùn? Kí ni yẹn wá ní àbòsí sáwọn ìpè yìí dẹrùn? Ẹ̀gbọ́n tí wọ́n wí ni yawma la yanfa'u adh-dhalimina ma'dhiratuhum, àwíjàre tẹ́ni tó bá sàbòsí fẹ́ wí kò lè sàǹfààní fún jọ́ àlìkìyàmá. Walahumul la'natu, làánú Ọlọ́run ọba jọ́ àlìkìyàmá. Walahum su'ud dari, ilé ibú ní ògbẹ́njọ́ àlìkìyàmá. Kí ló wọ́n bí àbòsí? Àwọn kí ni ilé púpọ̀. Àkọ́kọ́ nísìnyí, ò ní mọ̀nà. Ẹlẹ́ẹ̀kejì, inú àwọn tá nẹ́bí ní sípè ànẹ́bí ò ní kàn ọ́. Ẹlẹ́ẹ̀kẹta, ó doníjọ́ Ọlọ́run àtànẹ́bí jọ́ àlìkìyàmá. Ẹlẹ́ẹ̀kẹrin, wọn ò gbé ọ sí pé ọ wọlé ibúnjọ́ àlìkìyàmá. Kí ló wọ́n bí àbòsí? Ikhwatal iman, sẹ́rábòsí Àbòsí, ẹ jẹ́ n sọ fún yín dáadáa, òun ní máa sánà náà tààrà fún yàn. Bí yàn bá fẹ́ wọ náà tí ọba mọ̀nà tí ó gbà wọ náà kọ́ sásàbòsí. Èmi ìgbìyànjú tí wọ́n bá pẹ́ iná wọ̀ ọ́ ṣe wọ́ wọ́ iná Ọlọ́run wọ́ wọ́ ọwọ́ afẹ́kọ́ yá máa ṣàbòsí. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, ìyá wa Khawla al-Ansari ló sọ, ó lọ gbọ́dọ̀ anabi sọ pé inna rijalan, àwọn èèyàn kan wà, yakhuduna fi malillahi bighairi haqqin, wọ́n ń tẹnu bọnú owó Ọlọ́run tí wọ́n lẹ́tọ̀ọ́ rẹ̀. Sẹ́wọ̀n kó àwọn olórí nu, torí owó òlu ni wọ́n ń pè lówó Ọlọ́run, owó tó bá kó yẹn papọ̀ ní jówó Ọlọ́run. Wọ́n wá ń tẹnu bọnú owó wọn ń jẹ́ bó ti wù wọ́n, wọ́n lẹ́tọ̀ọ́ ẹ̀. Falahumun naru yawmal qiyama, tó bá dijọ́ àlìkìyàmà wọ́n wọ̀ náà. Ikhwatal iman, ikhwatal iman, ẹ dákun, mo sọ lẹ́ẹ̀kan, mo tó fẹ́ tún sọ, kọ́dà yín mo ta kékeré kan wá lédè eléyìí tí mo fẹ́ sọ yìí. Anabi ní inú tó burú jù tí ó kọ́ra lábòsí, anabi ní wattaqi da'watal mazlum, ẹ̀yin tí ẹ jẹ́ alábòsí, ẹ bẹ̀rù èpè tẹ́ni tẹ́ ẹ bá ṣàbòsí fún tí ó ṣẹlẹ̀ yín. Fa innahu laysa baynaha wa bayna Allahi hijab, èpè tó bá sẹ́yìn gàgá ò sí láàrin èpè yẹn àtọ́lọ́hún. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, yìí n fi kọ́ ọlọ́gbọ́n, mo ti sọ náà rí fẹ́ni tó bá ti gbọ́ rí, ẹlòmíín náà lè má ti gbọ́, yọ jẹ́ àǹfààní fún. Ẹ wo àwọn tí a máa gbalẹ̀, ẹ rí i pé mo fẹnu kàn wọ́n lẹ́ẹ̀kan, wọ́n pọ̀ gan o, wọ́n sì mójútó sẹ́yìn torí pé adájọ́ tó fẹ́ dájọ́ ń kóòtù dọ́kúmẹ́ǹtì ló fẹ́ rí. Ẹlòmíín ti nílẹ̀ láti jọ́njọ́njọ́njọ́n tí ò ní dọ́kúmẹ́ǹtì kan lérí ẹ̀, àmọ́ babalá bàbá rẹ̀ ló ní, ìwọ sì dìde, ó sì lọ sí dọ́kúmẹ́ǹtì, yóò sì di tiẹ̀. Bádájọ́ bá dájọ́, ẹni tó níwèé lọ́nà nílẹ̀, torí ẹ̀rí lòun ó fi dá ẹjọ́, ó sì palẹ̀ mẹ́rí. Ọkùnrin kan láwọn abúlé kan Saudi Arabia, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú tí èèyàn gbọ́dọ̀ dánwò làbòsí wa o. Tó o bá fẹ́ báyà rẹ̀ jẹ́, báyà ọmọ rẹ̀, balẹ̀ jẹ́, bọ̀nà jẹ́ fúnra rẹ̀ láyé tó wà yí gan kó tó lálẹ́ gíámà. Bí wọ́n bá fi lè rọ́jú sépèlè ọkọ̀ sí ọ, ò lè bọ́. Kódà kọjá kèfèrí tó bá sépèlè wà fún àtọ́ sàbòsí fún ò lè bọ́. Láwọn ilẹ̀ Saudi Arabia, ọkùnrin kan ní owó olówó nínú àwọn tí wọ́n máa kílèmù lẹ̀ káàkiri òun náà, kò síbi tí èèyàn ò sí, kò sílùú tí ò sí èèyàn rí, kò sílùú tí ò sí èèyàn bú. Pàápàá ní Saudi mọ́rò pé gbogbo ẹni tó wà ń bẹ pátá náà ni wọ́n máa ṣiṣẹ́ rí, àwọn náà láwọn èèyàn bú tiwọn náà. Gbogbo olùkọ̀ọ̀kan nílé èèyàn rí, nílé èèyàn bú. Lọ́ba wò sùnsùn, lọ́ba kílèmù lẹ̀ bàbá kan. Bàbá yẹn wá ń pè á, ilẹ̀ yìí ilẹ̀ bàbá bàbá mi ni. Ó ní kí ni òun lòún ní ń sọ kóòtù. Bàbá yẹn ò ní tí ó ti ń tọ́ lọ́ba gba kóòtù lọ. Nígbà tí wọ́n dé kóòtù, Riyadh wọ́n ti wá ṣẹjọ́. Nígbà wọ́n dé kóòtù, wọ́n bá bi ẹni tó ti wọ́n gbé wá kóòtù, ó ní dọ́kúmẹ́ǹtì rí òun lòun nílẹ̀. Ó sọ dọ́kúmẹ́ǹtì ti pé tó ṣe lọ́nà èrú. Adájọ́ bá béèrè dọ́kúmẹ́ǹtì bàbá yẹn, bàbá yẹn bá ń pìtàn pé à, bàbá ńlá bàbá òun ni, kì í sọ 300, gbogbo òlu lọ́mọ pínlẹ̀ bàbá ńlá bàbá òun ni, 300 ti kọjá lórí ìwé dà. Ṣebí ìjọba ti ní ẹsẹ̀ ìwé? Bàbá yẹn ò níwèé. Wọ́n ti ń lọ kóòtù, wọ́n ti ń bọ̀, wọ́n ti ń lọ. Ṣé ará abúlé tí wọ́n wà ń gbogbo ará abúlé ti gbọ́ pátápátá pé kéèsì wà ń kóòtù. Tí wọ́n bá lọ kóòtù, tí wọ́n bá dé, wọ́n ti máa kẹ́ni kíní pé kílẹ̀ bá bọ̀, àwọn tó máa kẹ́ni kejì. Abúlé kan náà wọ́n jọ ń gbé, àmọ́ òun ní gbajúmọ̀, òun ló lówó. Ilẹ̀ náà ní sì ń kílèmù tí fi ń gbowó. Owó sì wà lọ́wọ́ ẹ̀ ní sakọ ní sefari. Wọ́n ti ń lọ kóòtù, wọ́n ti ń lọ, wọ́n ti ń bọ̀, wọ́n ti ń lọ, wọ́n ti ń bọ̀. Níjọ́ wọ́n fẹ́ ṣe final judge tí wọ́n dájọ́. Dákun má ṣàbòsí, mo bẹ̀ olùkọ́ Ọlọ́run. Tó o bá ṣàbòsí lọ dẹ́tọ̀ alábòsí, lọ dẹ́tọ̀ ẹni ẹ bá gbẹ̀tọ̀ lọ dá padà fún o. Wọ́n jẹ́ ọba sépèlè ọ̀bọ o, bọ́ bá sépèlè ọ̀bọ o. Níjọ́ tí wọ́n da final, tí wọ́n dájọ́ gbẹ̀yìn, wọ́n bá dé court. Ọkùnrin yìí ti mọ̀ pé òun ó jàre pẹ̀lú dọ́kúmẹ́ǹtì ọwọ́ òun. Nígbà tí ń lọ kóòtù, ó ká àwọn ọ̀rẹ́ rẹ̀ dání. Ọmọ tó bí ń lọ bíi mẹ́rin, ó kó mẹ́ta dání, ọ̀kẹ́ ẹyọkan. Èyí tí ìyàwó ń gbé lọ́wọ́ ni kó wọn dání, torí yóò tún ṣe shopping fún wọn ní Riyadh. Tó bá ti gba judgement tán, yóò tún yàbí tó ti ra nǹkan, yóò ká wọn mọ̀ sí eré nǹkan kan igbá wo tó ká àwọn ọ̀rẹ́ rẹ̀, tó kó mọ́tò ṣe fàájì. Wọ́n dá ó di Riyadh. Wọ́n bá wọ kóòtù, wọ́n bá pẹjọ́ wọn. Adájọ́ bá give judge pé tọ̀, according to document táwọn rí yìí o, àtẹjọ́ tá a rí o, ní táwọn bá mọ̀ làwọn sọ, ní tó kílẹ̀ sáwọn làwọn sọ, ẹni tó nílẹ̀ ní tọ̀. Wọ́n bá dájọ́. Bàbá tọ̀hún tí ò ní dọ́kúmẹ́ǹtì, tí ò ní kan, tí kan rojọ́, tí ń pìtàn, ó jáde. Àmọ́ gbà tó fẹ́ jáde, ó lè tọ̀, adájọ́ eré ilẹ̀ lọ́dà, adájọ́ sánmọ̀ yóò tún dá. Adájọ́ eré ilẹ̀ lọ́dà, adájọ́ sánmọ̀ yóò tún dá. Bàbá yẹn wá padà nígbà tó kù níbẹ̀ yẹn, káyìlá tó tó mọ́sálásí tó wà létí ilé ẹjọ́, ọba wo bẹ̀, lọ́ba sálùwàlá, Ló bá múra ká méjì péré wá pé Ọlọ́run, ọmọ pé yìí jàjà àbòsí, ọmọ pọkùnrin yìí ṣàbòsí fún mi ni, kí òòrùn ní ó tó wọ̀, mo fẹ́ kó dá ìtọ́ mi padà fún mi Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti ṣàbòsí fún àdúrà tó ṣe yẹn, Ànábì ní laysa bainahu wa baina Allahi hijab, kò sí nǹkan kan tí ó di àdúrà òun lọ́wọ́ déwájú Ọlọ́run. Ṣé ẹ rí bó ti jẹ́rìí ẹnu ẹ̀ pé Ọlọ́run, ìwọ ni ahkamul hakimin, bá mi gba ẹ̀tọ́ mi kóòrùn tòní ó tó wọ̀, gba ẹ̀tọ́ mi fún mi kóòrùn yóò tó wọ̀. Nígbà tó kírun yẹn tán, tó ṣe náfìlà tán, àyílà tó ọkà àyílà, bàbá tibí ti gbé mọ́tò, àwọn tí ń ṣe fàájì, wọ́n ti ń ṣe gbé sẹ́mọ̀ pé wọ́n lọ́wọ́ mọ́tò ní kò lówó. Lọ́ba ṣetán, lọ́ba lọ gáràjì, ó ra tíkẹ́ẹ̀tì, ó dúró táìmù tí mọ́tò gbé, mọ́tò bá gbé. Gba tí mọ́tò gbé, kó wọn tó wọlé, àlásàrì ti kọjá, kó tó dábúlé, mọ́gíríbì ti ń bọ̀. Nígbà tó wọ abúlé, gbogbo abúlé dákẹ́ jẹ́jẹ́, kò rí ẹnì kankan, gbogbo ẹ silent. Ìlú ṣe wá dá báyìí, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe gbá ohun etí wọ ó lẹ́yìn àlásàrì ni magiribi ń bọ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe gbá? Nísà ń lọ, wọ́n sàdójú ilé ara ẹ̀ mọ̀ bí ìlú bá dá, lọ́ba wọlé ẹ̀ lọ, ń wọlé báyìí tó ní salamu aleykum, ìyàwó ẹ̀ ní mọ́ burúkú, ẹ̀kú èríire, ẹ̀kú èríire bò ó ní ìwé ilẹ̀ ni, ìyàwó lè gbé ìwé ilẹ̀ ní lọ́wọ́. Ó ní ìwé ilẹ̀ báwo bó ló ṣe lọ́dọ̀ rẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni, ìyàwó bàbá olówó ṣẹ̀ṣẹ̀ kó ń bí sí ni, òun lọ́wọ́ á kòwé ilẹ̀ yìí fóun bí kò ń kó fọ́kọ òun o. Bó lọ jẹ́? Ìyàwó oníṣòwò rí pẹ̀lú tuntun gbà tó wọlé ni, ó lóun náà rí bẹ́ẹ̀. Ó ní bàbá olówó tí wọ́n dájọ́ fún tọ́jà rí, nígbà tó ṣe gbóúnjẹ ìtàn rí àrí tí ń bọ̀ nu mọ́tò, àtòun àtàwọn ọ̀rẹ́ tó tẹ̀lé àtàwọn mẹ́ta tí wọ́n kó dání, wọ́n lásìdẹ̀ntì, gbogbo wọn kú. Wọ́n ní accident, gbogbo wọn kú. Bàbá yẹn kú, ọmọ ẹ̀ mẹ́ta kú, àwọn ọ̀rẹ́ tó kó lẹ́yìn kú, mọ́tò parẹ́. Pé báwọn ti ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ṣe jànásà wọn ní gbogbo òlu fi dákẹ́ rọ́rọ́rọ́ báyìí. Ah, bàbá yẹn bú sẹ́kún pé náfìlà tó ń yàn pé kọ́lọ́ ń dá ilẹ̀ òun padà fóun, kóòrùn tó wọ̀, òun sì délé òun báwo ilẹ̀ òun bóun ní wéjì lọ́dọ̀ rẹ̀ ìyàwó mi. Ó ní gbàrà tásídẹ́ǹtì yẹn ṣẹlẹ̀ tí wọ́n ń rùkú wọ̀lú, ìyàwó ẹ̀ bú ẹkún pé yéè, àbòsí tọkọ òun ṣe ló bí eléyìí, àbòsí tọkọ òun ṣe ló bí eléyìí, ọkọ òun kú, ọmọ mẹ́ta tẹ̀lé, kóun tètè lọ, òun sì mọ̀ pọ́kọ òun kó nílẹ̀, ọkọ òun sì ń lé nínú lépò wọn gbalẹ̀, kò sí ní tí ó ṣe, ní tí ó ṣe ní ṣẹlẹ̀ yìí o. Tọ ọmọ nǹkan tó kù lọ́wọ́ òun yìí pẹ̀lú àwọn dúkìá tọkọ òun filẹ̀ kọ́mọ̀ wàá parẹ́, kóun tètè gbé yìí tí ó jábọ̀ sí kònú dúkìá ọkọ òun, lòun fi lọ́ sọ mí ti ìwé, lòun fi wá sọ mí ti ìwé lẹ̀ fún ọ̀yàwó ẹni tó ní nǹkan pẹ̀lú tó ilé àdánwò yìí tó, àdánwò yìí tó. Torí tó wọn bá sọ mí ti ìwé yìí tó bá wà lé òun, tí ìwé yìí bá wà lé òun, ó dá òun lójú pa burú mi ó ti ṣe kíni. Ẹ wo ẹ̀yin tẹ́ ń sábò sí ittaqu da'watal mazlum, ẹ bẹ̀rù ìpè ẹni tẹ́ bá sábò sí tó bá ṣépè lé yín, fa innahu laysa baynahu wa bayna Allahi hijab, tó bá fi lè ṣépè kò sí nǹkan kan tí ó dé pẹ̀ lọ́wọ́ wájú Ọlọ́run o. Ikhwatal iman, àdìsí ànábì làkàyí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tá a fojú rí ni. Ẹlòmíì tí bá ń ṣàbòsí, tí wọ́n bá ní wọnà Ọlọ́run yọkàn bú ẹ̀rín ni, ọmọ tí wọ́n wí fún ọ ni, Ọlọ́run bá ń gbẹ̀tọ́ mi ni wọ́n wí fún ọ lọ́wọ́ rẹ̀. Gbẹ̀yìn tẹ́ ń ṣàbòsí lọ tó wọ́n bẹ́ o, nínú táwọn alábòsí dídí ẹ̀ mọ́sán sẹ́lẹ̀ tí bá ń ṣàbòsí, ó fi ẹ̀mí ara ẹ̀ wá parun, ó fẹ̀mí ara ẹ̀ ìfi ń wá parun pétọ́, ìń wá parun o, ìń wá ní tí ó pa mí o. Alábòsí bó lówó yọ parun, bó lọ́lá ọlá rẹ̀ yọ parun, bó nípò kò ní jẹ́ èèyàn mọ́, kò ní jẹ́ èèyàn mọ́. Lọ́lọ́run mi sọ pé wa jazā'u sayyi'atin sayyi'atun mithluha, ẹni bá ń ṣiṣẹ́ ẹbú, iṣẹ́ ẹbú lòun náà gbà. Faman afa wa aslaha fa ajruhu ala Allah. Ṣùgbọ́n ẹni bá lámojú kú tó ṣàtúnṣe, ìtumọ̀ ẹni pé tọ́ ọdẹ tó padà tẹ́lẹ̀ tọ́ ọdẹ tó padà fẹ́lẹ̀ tọ́ ṣàtúnṣe, innahu la yuhibbu dhalimin, Ọlọ́run ò fẹ́ràn alábòsí o. Sórí tó bá fi mú ọ ṣàbòsí, mà pàbùrú lọ gbà lábẹ́, èyí ẹ ṣàbòsí kọ́ gbàdé lábẹ́. Kọ́lá bọ́ bá mú jẹ lónìí òní mú jẹ lọ́la. Tí a bá lẹ́nu mi ti ń ṣe wọ́n wọn kí n ta ẹ̀ ní mọ̀ pàbòsí kan ní dáhùn lára rẹ̀. Ẹlòmíì bímọ mẹ́jọ ọ̀kan òye ń bẹ, ẹ lọ wádìí iṣẹ́ búwo ló ṣe táwọn ọmọdé mẹ́jọ fi jẹ́yàn. Bọ́yọ̀ ṣàbòsí fẹ́ nìkan nìyẹn ṣépele.
Ẹlòmíì ti dolówó rí, ó padà dolòṣì, bóyá nìkan tó ṣàbòsí fún ló ṣépèlé. Ẹlòmíì lálàáfíà padà lálàáfíà mọ́, bóyá pè kan ní jà. Àbòsí tẹ̀ ń ṣe ní ẹja burú ọmọ kan yín. Lọ́lọ́run fi ń sọ pé wájà sáwù sẹ́yí àti sẹ́yí àtúnmíthìlúwà. Ẹ jẹ́ lọ ṣe ìsìlá kẹ lọ ṣàtúnṣe, ẹ lọ ṣàtúnṣe o, ẹ lọ ṣàtúnṣe o. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ yẹn bá wá ń ṣe àbòsí, bábòsí bá wá pọ̀ púpọ̀, tábòsí bá pọ̀ púpọ̀, yóò já okùn wa àtọ́lọ́hun. Àárín wa àtọ́lọ́hun ò lè dán tó bá ń ṣàbòsí, torí pé inna Allaha la yuhibbu dhalimin, Ọlọ́run kì í nífẹ̀ẹ́ alábòsí. Kí n tó fọ̀rọ̀ mi kọ́, ìran àbòsí tó wà mẹ́ta ni o. Ibẹ̀ mo fẹ́ dúró sí pẹ̀lú ògo Ọlọ́run. Sẹ́ẹ̀rí jẹ́mọ́, àbòsí àkọ́kọ́ lábòsí tọ́mọ èèyàn ń ṣe fọ́lọ́hun. Àbòsí tọ́mọ èèyàn ń ṣe fọ́lọ́hun. Sẹ́ẹ̀rí gbogbo ẹni tí bá ń ṣẹbọ ń ṣàbòsí fún rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run fi ní inna shirka la dhulmun adhim. Ìmọ̀ ṣẹbọ àbòsí ńlá ló ṣe fún rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, kọ́lọ́hun ó fòfin lẹ̀ kọ́ máa lòfin mi. Kọ́lọ́hun ó fòfin lẹ̀ kọ́ máa lòfin mi. Ọkọ ìyàwó ni, ọtọmọ ni, ọkọ ni, ọ̀rà rẹ̀ ni, òfin Ọlọ́run ló fi ṣe. Sọ ma pé tẹ́ ẹ̀ bá fòfin Ọlọ́run ṣe, ẹ ṣàbòsí. Ọlọ́run ní wa man yata'adda hududallah fa ulaika humu dhalimun. Gbogbo ẹni bá ń kọjá ètò tí mo là kalẹ̀ pé báyìí lẹ́sẹ̀ yìí, báyìí lẹ́sẹ̀ yìí, báyìí lẹ́sẹ̀ yìí, bọ́ọ̀bà fẹ́ yàwó ọlọ́sọ́gì ni òní lọ kóòtù. Tó bá bímọ, Al-Qur'an lọ́kọjọ́ ha kó tó rán ní tọ́ba rán. Irun ló fi kọ́ ọmọ rẹ kó tó fi nǹkan mìíràn kọ́. Gbogbo àlàtọ́lọ́ ńlá kalẹ̀ ń tá nábì là kalẹ̀ ń, tó bá ń kọjá rẹ alábòsí ni ọ́. Àmọ́ àbòsí tó ń ṣe fún rẹ, Ọlọ́run lọ́rọ́ lù. Ìran àbòsí ni kárọ́ lọ́lọ́run. Bí yẹn bá kọjá àwọn òfin Ọlọ́run, ó ṣàbòsí fún rẹ. Sórí kí wọ́n máa jí sí Ọlọ́run, kọ́ ọ máa dí wọn lọ́nà, kọ́ ọ máa takò àwọn àfáà, kí wọ́n máa ṣe dáwà, kọ́ ọ máa takò wọn, kọ́ ọ máa bí ebú àwọn àfọ́ndáwà ní wọ́n rí bú. Ọ̀ ń ṣàbòsí fún rẹ pẹ̀lú Ọlọ́run ni. Wa man adlam mimman mana'a masajida Allahi an yudhkara fiha ismuhu wa sa'a fi kharabiha. Àwọn tí wọ́n ń dí gbogbo sí Ọlọ́run lọ́wọ́, wọ́n ń ṣàbòsí fúnra wọn pẹ̀lú Ọlọ́run. Nínú kéèyàn máa díṣẹ́ Ọlọ́run lọ́wọ́, kéèyàn máa díṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ni kéèyàn máa purọ́ mọ́ Ọlọ́run, kéèyàn máa purọ́ mọ́ Ọlọ́run. Faman adlamu mimman iftara ala Allahi kadhiban liyudilla an-nasa bighayri ilmi inna Allaha la yahdi al-qawma adh-dhalimin. Èyí máa parọ́ mọ́ Ọlọ́run o. Gbogbo ẹ̀yin tẹ́ máa sọ pé àkọ́dọ̀ Ọlọ́run náà sọ bẹ́ẹ̀, tó o bá ti mọ̀ dákẹ́ rẹ, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, nítorí Ọlọ́run ọba sì yín pọ́lọ́run sọ. Ìran àbòsí kanu mọ̀ká díẹ̀ ń bẹ̀ ní ọ̀pọ̀, mọ̀ká díẹ̀ ń bẹ̀ ní ọ̀pọ̀. Ìran àbòsí ẹlẹ́ẹ̀kejì làbòsí tá ń ṣe láàrin ara wa. Làbòsí tá lọ́nà sọ pé wala taqtulu nafsa, nínú àbòsí tá ń ṣe ara wa ni kéèyàn pààyàn. Ọlọ́run ni ẹ má pààyàn. Allati harama Allahu illa bil haqq. Ẹni ó jẹ̀bi ikú ìjọba ni, kì í ṣe wọlọ́pàá. Wa man qutila mazluman, ẹni wọ́n bá pa tí wọ́n sábòsí fún ní wọ́n fi pa. Ẹ̀ mọ̀ ya wọn tí wọ́n ń pààyàn kí ń lu nísìn. Àwọn Boko Haram ń pààyàn, àwọn nǹkan kan ń pààyàn, eléyìí ń pààyàn, tó ń pààyàn. Àbòsí làwọn tẹ́ ẹ pa yẹ, àbòsí lẹ́sẹ̀ fún wọn. Àbòsí lẹ́sẹ̀ fún wọn, àwọn tẹ́ ẹ pa àbòsí lẹ́sẹ̀ fún wọn. Nínú àwọn àbòsí táwọn èèyàn ń ṣe fúnra wọn, làbòsí owó wà. Tọ́lá sọ pé la ta'kulu amwalakum bainakum bil batili illa an takuna tijaratan an taradin minkum wala taqtulu anfusakum inna Allaha kana bikum Rahima. Ká gbowó olówó, ká gbalẹ̀ ńlẹ̀, ká gbalẹ̀ ńlẹ̀, ká gbóbi olómi, ara àbòsí ni. Ibi tí wàá dúró sí àbòsí ẹlẹ́kẹta, òun ní kọ́mi èèyàn ṣàbòsí fún rẹ̀. Àkọ́kọ́ àbòsí kò sí pẹ̀lú Ọlọ́run, ẹlẹ́ẹ̀kejì kò sí pẹ̀lú ẹ̀ẹ́dẹ́gbẹ́ rẹ̀, ẹlẹ́ẹ̀kẹta wá ní kó ṣàbòsí fúnra rẹ̀ gan. Nígbà tó lọ́n fẹ́ sọ̀rọ̀ lọ́n pé faminhum zalimun li nafsihi, ń bẹ́nu àwọn èèyàn tí ń ṣàbòsí fúnra wọn. Náà ní zalamtu nafsi, Ọlọ́run wa idha zalamu anfusahum fatakuna mina zalimin. Irú Ádámù àtàwáwù tí wọ́n lọ lè jèso bẹ́ẹ̀ ní ara wọn wé jẹ́, ara wọn wọ́n ṣàbòsí fún, ta ni ó jìyà rẹ̀? Àwọn náà Ádámù àti àwáwù náà ló jìyà rẹ̀, ló fi kó bá wà láfi wà lórí ilẹ̀, láfi wà lórí ilẹ̀. Sẹ́ẹ̀rí, ẹ má jẹ́ àṣàbòsí pẹ̀lú Ọlọ́run, ẹ má jẹ́ àṣàbòsí pẹ̀lú àwọn èèyàn, ẹ má jẹ́ àṣàbòsí pẹ̀lú ara wa. Allahumma izza al-islam wal muslimin wa adilla shirka wal mushrikin wa dammir a'daka a'da ad-din wansurna nanu ibadaka al-muwahhidin, amina ya rabbal alamin. Níparí wá sí mi, àwọn tí wọ́n jẹ́ olùsènáwó lórí kọ̀nàtò sunna yìí tó jẹ́ sunna tànà masala sálàm yìí, ọlọ́mọ bá sì kí wọ́n jẹ́, ọlọ́nkọ́ gbàsẹ́ wọn lẹ́sìn. Ajiwa Abdulrazak Saif Àríkọ́ṣe, ajiwa Musa Saif Àríkọ́ṣe, ajiwa Yakubu Saif Àríkọ́ṣe, Dr. wa Abdulrahim Sheikh fani tí wọ́n jẹ́ ní tó jẹ́ ní tí ń kọ́dínétì gbogbo ètò tí ń mójútó, ọlọ́run san wọ́n lẹ́sàn rí. Àfa wa Dr. wa Abdulwasi Idris Akànní tí wọ́n jálá mójútó gbogbo ṣẹ́ Tó sì pa àwọn ni mọ̀nà sí àwọn ni wọ́n gbogbo ń tàn sí, àwọn ni wọ́n sì tẹ̀sí kú gbogbo, àwọn ni wọ́n sì tó gbogbo ẹ̀, àwọn tó jẹ́ ọlọ́wọ́ bọ́tìnì, àwọn tí ń gbé kámẹ́rà, àwọn tí ń bẹ́ ní agodo, ọlọ́wọ́ bá ń san kálukú lẹ́sàn rí. Àwa náà ta wá láti Nàìjíríà láti wá jí sí Ọlọ́run bíbá yìí, Ọlọ́run kó gbà ní bàdá fún wa. Rabbana taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala alqawmi adh-dhalimina ala alqawmi al-kafirina. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wassalamu alaykum wa rahmatullah. Subhanaka allahumma wa bihamdik, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله